Owódé ni a wà tí gbogbo àwọn olólùfẹ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti dúró dè wọ́n. A ṣì wà lókè, wọn ò tí ì jáde, àmọ́ bógo ṣe ń jẹ́ tọlọ́run, tí wọ́n bá ti máa jáde sí, wọ́n á address gbogbo àwọn aráàlú ní Owódé. Ìkan náà ni wá, so a wá pẹ̀lú ìfẹ́ ni, a wá pẹ̀lú ìjà. Àfọmọ́ tó bá fẹ́ fọrùn rọ́ fún ara ẹ̀ nìkan ló kù. So a dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó dúró náà, ìfẹ́ ni wọ́n fi dúró. Ọlọ́run ọba kò ní fi ikú pa ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀mí wa ó gùn láṣẹ ìdìbò rẹ̀. Owódé one, àwa fi opportunity kí bàbá wa ọba Owódé. Lóòótọ́ wọn mọ̀ pé mi rò pé wọ́n mọ̀ pé àtẹ̀lú, àmọ́ a tún fi opportunity pọ́n wọn lé pẹ̀lú gbogbo ọmọ Owódé lápapọ̀ pátápátá pé àní dààmú o, ìlú kò ní tú mọ́ wa lórí, torí bí lèmi ń gbé, bí lèmi kọ́lé sí, èmi kọ́lé sí ìlú yìí. So olúwa mi náà tẹ bíbá yìí láyọ̀ àtàlàáfíà pẹ̀lú ayọ̀. Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run, á pàdé ayọ̀, oríire láwọn bára wa ṣe, kò ní bàjẹ́. Àmọ́ o, ẹ dìbò 2027, Tinubu second time, 4 plus 4 jẹ́ nìyẹn. Ẹ má bínú. So olúwa mi bọ̀ sí láti wá present, láti wá kí gbogbo àwọn ọmọ Owódé. Olúwa mi bọ̀ láti wá ṣe hello sí gbogbo àwọn ọmọ Owódé. So kò ní bàjẹ́ o. Ẹ sún báyìí sí. Mọ́tò bàbá dábì fi sẹ́yìn ṣá. Olúwa mi dé o. Wọ́n kí gbogbo yìí, olúwa mi dé o. Ìgbòho ṣá má jà. Owódé ló ń pè mí. Owódé ló ń pè mí. Owódé Ẹ̀gbá. Owódé ló ń pè mí. Olúwa mi. Owódé ló ń pè mí. Èmi àti dájú mi. Ẹjọ́ kù, ẹjọ́ wọlé náà, ẹjọ́ wọlé náà. Ó ti lọ. My daddy. My daddy. Daddy mi wà bí. Daddy mi wà bí.
Gbogbo àwọn tí mo lọ lójú ṣe lórí ọ̀rọ̀ Yorùbá
Ebi méjèèjì ire pé ṣáàmù.
Ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation àwọn tó lọ́wọ́ sí ìgbésí ayé mi pọ̀ nínú wọn, àtàwọn tó tún wà lórí Yorùbá nation tá a jọ ṣe July 1st. Mo dúpẹ́ lọ́wọ́ ojú kò ojú kò ní tí o. Bàbá mi ò olóyè Sunday Májàsọ́lá akíkanjú ọmọ wa.
Ibi tí mo ti máa rí fídíò ṣe ni o. Ibi tí mo ti máa rí fídíò ṣe.
Bàbá mẹ̀kúnnù, bàbá mẹ̀kúnnù, bàbá mẹ̀kúnnù, ẹ kú àdúró tiwa o. Àdúrà yé yín láéláé ilẹ̀ Yorùbá ò sọ̀rọ̀.
Wọ́n fẹ́ present. Wọ́n ti fẹ́ present.
Sunday mi máa já sọ̀lá mi, ẹ bá mi kí màmá mi lọ fún àti gbogbo àwọn ìyàwó olóyè mi, ẹ bá mi kí wọn pátápátá tó ti bá ní kí n máa kí ọjọ́ àmọ́ lọ. Bàbá mi bá jẹ́ Akíntóyè kan bá wà, bàbá àgbàlagbà nílẹ̀ Yorùbá, wọn kí bàbá mi Dr. Imo, mo kí ẹ onígbàgbé rẹ o. Yorùbá nation mẹ́ga ara ni ìṣọ̀kan ọmọ Oòduà ní London, gbogbo yín mo kí ẹ kú àdúró láì mọ̀ ẹ́. Fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni èèyàn dáyọ̀ mọ́ dúró tán. Nígbà táwọn wojú rere
David Johnson gbọ́ Dáyọ̀ mọ́ jowó lọ.
lábùkù bá ẹ̀ṣẹ̀ àṣẹ òun la máa bára wa ṣe láyé wa. Ìfẹ́ tó so wa pọ̀ kí tú wa Mi ò ní gbàgbé ẹ màmá mi mi ní Ṣọlá ní òkè màmá wa.
Ẹ má gbàgbé
Ẹṣẹ́ ọjọ́ mo dúpẹ́ màmá olówó mo bá tán Jẹ́ ẹni tí ó mọ bí ẹgbẹ́ ti dà bá ṣe jẹ́jẹ́ asáré fún ní ẹlẹ́dàá.
Ẹ gbàdúrà yẹn, gbàdúrà yẹn,
má jẹ́ nájú bí ẹgbẹ́.
Àṣẹ, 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 àṣẹ.
Olówó mo bá tán.
Àṣẹ.
Olówó mo bá tán.
Àṣẹ. Àṣẹ.
Olówó mo bá.
Àṣẹ. Àṣẹ.
Olówó mo bá tán.
Jẹ́ kó máa pọ̀, jẹ́ kó máa pọ̀, ká gbé wọn débẹ̀.
Mr. Williams, ẹ ṣe ọjọ́ ẹkú wa dúró tì. Dunamis my producer.
Ó ti lọ bẹ́yẹn.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́. Mọ́tò kan bẹ́ẹ̀ yà.
Ó ti lọ báyẹn. 4 plus 4.
Nobody should rent. Okay.
Ó ti lọ báyẹn. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ìyàwó ẹ̀.
Ókè, ìyàwó. Johnson. Johnson. Báwo kan? Báwo kan bá gbà lọ́wọ́ yìí? Ó mọ̀ bẹ̀, ó mọ̀ bẹ̀. Johnson mọ̀ bẹ̀.
Ìyàwó ọjà.
Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá.
Ẹ ṣílẹ̀kùn fẹ́, ẹ ṣílẹ̀kùn.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn.
Ẹ ṣílẹ̀kùn ya. Movement.
Ó yá. Ó ti lọ báyẹn. Hey, four, ah, alpha. 4 plus 4. Ah, bó ni. Ẹ sọ fún Johnson, báwo kan nínú ilé mi. Mo ti gbẹ́ tèmi bọ̀, á tún gbẹ́ mi. Èmi ò mọ̀ pọ́mọ ìyá mi mo lé dànù lórí ilẹ̀ àwọn ẹ àbà. Bóyá ọmọọba oníbàjẹ́.
Tó bá jọra wọn láàbí wéra wọn, ẹ̀kọ́ náà sí àbí. Ìbẹ̀rù bójú kò sí fákọrin ọmọ ẹ̀jẹ̀ káàkiri rà fún. Àmọ́ July 1st, ọjọ́ ńlá ní ọjọ́ máa ní ìgbà. Ikú tí kò pamọ́ tó ṣì ní fìlà balẹ̀ sáwọn. Àmọ́ orí ọmọ ló mọ̀mọ́ yọ ọ̀pẹ́ ní fẹ́lẹ́.